Èèyàn burúkú ni ẹ̀, kì í ṣèyàn rí. Ẹ̀ ń ṣèyàn re, ọ̀báyé jẹ́ ni yín, ìka ènìyàn ni yín, ọ̀bàlújẹ́ ni yín, ẹni bí ni yín. Gbogbo wọn tó ń pariwo Lizzy Anjorin olè ni, àti wọn tó ní Lizzy Anjorin wàhálà ẹ̀ pọ̀ lórí social media, èpè ẹ̀ ti pọ̀ jù, Ọlọ́run ti mú nǹkan kan náà jọ ní gbogbo yín. Atamárayọ̀ for the fact that Lizzy Anjorin, gbogbo ìgbà tó bá jáde ló máa wà on her mask, face mask ẹ̀. Ẹ̀ tún fi yẹn rope ẹ̀, ẹnu cover face. Èèyàn burúkú ni yín o. Èèyàn tó bá ṣe transfer àbó ń ṣe 419, tó bá ti jẹ kan lọ, tó bá ti lọ, kò ní padà síbẹ̀ mọ́. That same shop, èèyàn ṣe transfer, ó confirm ẹ̀, ó tún padà wá. Who does that? Ẹ wá purọ́, ẹ tún ní gold ni. Ẹ wá kóra yín jọ, ẹ wá ní ẹ kò jalè o. Ṣé gold lẹ́yìn tà ń bẹ̀? Torí àti trend, torí àwọn kan ní group kan tó fẹ́ràn ẹnìkan, wọ́n wá ń pariwo Ìyábọ̀ Òjó agbélé ẹjọ́. Ṣé Ìyábọ̀ Òjó ṣó jẹ́ Ọlọ́run? Ṣé Ìyábọ̀ Òjó ṣé Ọlọ́run ni? Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ó dàbí àkùkọ gàgàrà ni àti kọ̀lọ̀kọ̀lọ̀. Jẹ́ kí n ṣàlàyé fún yín. Ìyábọ̀ Òjó ó dúró bí àkùkọ gàgàrà tó ní adé sórí. Ṣé rí gbogbo àwọn bloggers tó ń tẹ̀lé Ìyábọ̀ Òjó, kọ̀lọ̀kọ̀lọ̀ ni wọ́n. Ṣé rí gbogbo kọ̀lọ̀kọ̀lọ̀ tó jẹ́ bloggers, wọ́n wọ Ìyábọ̀ Òjó lókè tó jẹ́ àkùkọ, wọ́n rí i pé kíkọ lálálálálá tó kọ lókè tògótògó ni. Bẹ́ẹ̀ la dé orí ẹ̀, wọ́n wò pé ah, iná ni. Bẹ́ẹ̀ ni àwọn bloggers yẹn, kọ̀lọ̀kọ̀lọ̀ ni wọ́n. Wọ́n wá ń wo Ìyábọ̀ Òjó lókè, wọ́n ń wo tògótògó tòun adé orí ẹ̀. Ẹ ṣáà mọ̀ bí àkùkọ ṣe máa rí kọ́kọ́ kọ́ ni. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń sá fún Ìyábọ̀ Òjó, nítorí pé bó ṣe ń kọ lálálálálálá tó wá tún wo adé orí ẹ̀, wọ́n wò pé lè gbéná sórí o. Ẹ̀rù ń bà wọ́n, wọ́n ń sún sẹ́yìn, wọ́n ń sún sẹ́yìn. Ǹjẹ́ mọ̀ pé àwọn bloggers tí wọ́n ń tẹ̀lé Ìyábọ̀ Òjó, ẹ̀ mọ̀ pé kọ̀lọ̀kọ̀lọ̀ ni wọ́n. Ìyábọ̀ Òjó ló wá lọ gbé àkókò ẹ̀ gàgàrà lọ bá wọn pé àá, ẹ súnmọ́ mi, ẹ jẹ́ ká jọ súnmọ́ra wa. Ṣé tí adé orí mi tẹ́ ẹ̀ ń rí tẹ́ rò bóyá náà ni iná kọ́? Bó ṣe ń gbé súnmọ́ wọn ní kọ̀lọ̀kọ̀lọ̀ tó jẹ́ àwọn bloggers náà ń gbé súnmọ́. Ó wá ní ẹ wò ó, adé tó wà lórí mi tẹ́ rò bí iná ni, kò ń ṣe náà, ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ ni. Ẹ wò ó, ṣe mọ̀ pé àkùkọ ó máa ń ní ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ lórí báyìí? Iná náà pé òun ló sọ fún wọn fúnra rẹ̀ pé kò máa ń ṣe náà, ẹran jọ̀bọ̀jọ̀bọ̀. Òun fún ara rẹ̀ ló gbé àkùkọ adé rẹ̀, ló gbé lọ bá àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ìyẹn tó jẹ́ bloggers. Ṣé mọ̀ nǹkan tó máa ṣe? Wọ́n máa padà mú jẹ ni. Eléyìí ò ń ṣèpè kọ̀lọ̀kọ̀lọ̀ àti àkùkọ, torí pé ajá ń sábà ẹkùn, ẹkùn ń sábà já ni. Àmọ́ gbà tó yá, àkùkọ gàgàrà ló padà lọ gbé adé orí ẹ̀ tó padà gbé súnmọ́ wọn pé ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ ló wà lórí mi, ṣé iná lẹ pé ni? Ó yà àkùkọ fọwọ́ kàn án. Downgrading. Ṣé Ìyábọ̀ Òjó jẹ́ Ọlọ́run? Ẹ yá dárúkọ mi kẹ́kẹ́ kan. Ẹ mọ nǹkan tó ń ṣe yín. Lizzy Anjorin ò jalè. Misunderstanding. Ẹ dẹ̀ wá ń ba orúkọ ẹ̀jẹ̀ tí plan work pé kẹ́ ẹ máa bẹ̀rẹ̀ sí kó máa bẹ̀ yín. Ẹ burú elénìyàn. Bíyàn náà bá ṣe tipẹ́ náà, ọjọ́ kan náà tó di ọjọ́ kan náà tó lóhùn, ìkọ̀kan náà ló máa gbà. Bóyá òní ti Lizzy Anjorin tó padà gbà tiẹ̀. Ee, ìkà ní gbogbo yín pátápátá. Mo dẹ̀ wo fídíò yín báyìí, ah ah, ara bí amọ̀ tà mí. Accuse èèyàn wrongly, ẹni gold ni. Ìkà ni yín o, ìkà ni yín o. Kò sí nǹkan tá a máa ṣe láyè tó máa tá a máa ju sáyé o. Ẹ lọ mọ̀ bẹ́ẹ̀. Ìkà ni gbogbo yín pátápátá. Gbogbo ẹ̀yin tẹ̀yà accuse woman yẹn lólè, ìkà ni yín. Ẹ̀ ń ṣèyàn re, ọ̀báyé jẹ́ ni yín. Gbogbo ẹ̀yin tẹ̀yà accuse Lizzy Anjorin, ẹ ló lè ní o, ó jí gold, ó transfer. Àti wọ́n tó ní Lizzy Anjorin elépè ni Lizzy Anjorin, wàhálà ẹ̀ pọ̀ lórí social media. Àti wọ́n tó accuse ẹ̀ wrongly, tí gbogbo yín wá kóra yín jọ padà lọ́jà, ẹ kò jálè o. Ìwọ ni ìyàtọ̀ náà, yín méjèèjì ìkọ̀kan náà nìyẹn. Gbogbo yín lẹ mọ̀ pé gbogbo anybody tó bá fẹ́ ṣe fraud kò ní padà lọ síbẹ̀ lẹ́lẹ́kejì, ó máa disguise. Ẹni ó disguise, gbogbo wa pátá la máa wọ live Lizzy Anjorin gbà mí tó bá jáde. She always on mask. Mask ni Lizzy Anjorin máa ń gbé sójú, torí pé bóyá ẹ ti mọ̀, ẹ ti wá dárúkọ Ìyábọ̀ Òjó máa gbọ́ o. Ìkà ní gbogbo yín pátápátá.
Ire o.